Mo kí wa ní gbogbo ibi tí ẹ bá ti ní àǹfààní láti máa wo ètò yìí. Èmi Ẹwà Òrìṣà ni mí tí gbogbo ayé mọ̀ sí Ajíhìnrere Ìṣẹ̀ṣe Adébùsọ́lá Ìgè Tómísìn. Ní àṣálẹ́ yìí, mo rí fídíò. Ẹ jọ̀ọ́, bí ẹ bá ṣe ń wọlé, ẹ máa bá mi máa pín ètò yìí. Mo rí fídíò níbi tí ìyá Naomi tó ti ń sun ẹkún, tó ti ń sunkún. Ẹ jọ̀ọ́, bẹ́ ṣe ń wọlé, ẹ bá mi máa pín ètò yìí, nítorí pé ètò yìí ó jẹ́ ètò tó wà important fún wa. Lánàá, Naomi dèrò ọgbà ẹ̀wọ̀n. Bí wọ́n bá tiẹ̀ fèèyàn pamọ́ sínú yàrá kan pé kéèyàn má jáde, kò easy lára. Ká tó sọ wípé wọ́n á pèèyàn ní àtẹ̀wọ̀ndé tàbí ẹni tó lọ sí ẹ̀wọ̀n rí. Ẹ bá mi pín ètò yìí. Ṣùgbọ́n èmi Ẹwà Òrìṣà, èmi ò kí ń gbérọ́. Mi ì dẹ̀ kí ń fẹ́ kéèyàn máa cheat ẹnìkejì ẹ̀. Ṣe rí ìlú wa yìí, tá a bá ti fẹ́ràn èèyàn, a kì í fẹ́ sọ òdodo. Nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, àwọn èèyàn tí wọ́n gbéṣẹ́ fún àwọn ẹbí Naomi, àwọn ẹlòmíì náà tí Naomi ò gbéṣẹ́ fún, gbogbo wọn wọ́n di blogger, wọ́n bẹ̀rẹ̀ sí ní blog Palace Ọọ̀ni, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Lóòótọ́, ọmọ Ifẹ̀ ò dáyé bí ojúmọ́ gbé tí mọ́ wá ní mí, ṣùgbọ́n tí Ọọ̀ni gan bá jẹ̀bi nǹkan, màá sọ pé kábíyèsí sà, bàbá, ẹ jẹ̀bi. Èmi ò kí ń gbérọ́ torí kò sí nǹkan tó kàn mí, kò sí nǹkan tí anybody lè ṣe fún mi, kò sí nǹkan téèyàn fẹ́ fún mi, torí pé mo ní contentment. Nǹkan tí mo ní ó tẹ́ mi lọ́rùn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká bára wa sòtítọ́. Ẹ bá mi pín ètò yìí, ẹ jọ̀ọ́, nítorí ètò yìí mo fẹ́ kó dé ọ̀dọ̀ ìyá Naomi. Ṣe rí àwa èèyàn, ìkà ni wá, ìkà ló pọ̀ jù nínú wa. Tí nǹkan bá ṣẹlẹ̀, a ní yànnàná ibi àìṣedédé ẹnìkejì wa, àwa máa tàn ẹ̀tàn tí ayé tàn wọ́n, táwọn náà dẹ̀ fẹ́ káyé tàn wọ́n ló gbé wọn débi tán wà yẹn. Èèyàn ò kí ní ẹni ní mọ̀sán kó mú kíkan. Ẹni tó bá dẹ̀ ti gbé ọ̀rọ̀ ẹ̀ dé orí social media, kó mọ̀ pé ayé òun ti gbélé ayé lọ́wọ́, kò lè nátúnṣe, àfi tó bá jẹ́ ọlọ́gbọ́n ènìyàn. Ẹ bá mi máa pé ètò yìí. Ẹni tó bá ti gbé ọ̀rọ̀ ẹ̀ dé orí social media, ó ti parẹ́ o, nítorí orí social media ni àwọn èèyàn máa wà tí wọ́n ti máa wo ìwà tó máa túbọ̀ máa jẹ́ kí ọ̀rọ̀ kí tó máa hóná mọ́ ọ̀rọ̀. Number one, ìyá Naomi kì í ṣèyá gidi. Ní ilẹ̀ káàárọ̀ òjíire, tí wọ́n bá ń pe ìyá gidi, ìdí tí mo fi sọ pé ìyá Naomi kì í ṣe ìyá gidi òun ni wípé no matter what, kò sí nǹkan tí obìnrin tí ò bá ti sí pé ọkọ ń nàyàn, tí ò bá ti sí pé ọkùnrin threatening èèyàn, tí ò bá ti sí pé ọkùnrin fẹ́ pààyàn, kò sí reason tí ọmọ èèyàn ṣe máa fẹ́ ọlọ́lá olórúkọ ènìyàn tí o dẹ̀ máa dúró tó máa encourage ẹ̀ wípé kó fi ilé ọkùnrin yẹn sílẹ̀. Ibi tèmi ti rí pé ìyá yẹn ò ṣe ìyá nìyẹn o, nítorí àwa èèyàn, ibi tí ilé ayé dé dúró ọ̀tọ̀ nìkan tá à ń wò nítorí ọjọ́ báyìí ni o. Èèyàn kì í fi ẹni tó ó lè má ẹlòmíì gan lè má rówó gbà lọ́wọ́ ẹni tí ó lórúkọ, ṣùgbọ́n orúkọ yẹn ìwọ gangan á fi máa là nínú ayé, wàá fi máa rí owó, wàá fi máa nífọ̀kànbalẹ̀, ayé á fi máa recognize, wọ́n á fi máa pọ́n ilé. Number one, ìgbà tí Naomi fẹ́ kábíyèsí, àmọ́ bó ṣe rí o, kò dáa tó yìí o.
Kò lówó tó yìí o, ó sàn níbẹ̀ o. Ṣùgbọ́n nítorí pé ìyá ẹ̀ Naomi àti ìyá ẹ̀ jọ ń gbé ọ̀dọ̀ Ọọ̀ni, òun ni ò jẹ́ kí ọmọ yẹn lè ní stable thinking láti overlook àwọn nǹkan kan, because àwọn experience kan máa wà téèyàn máa ń ní nílé ọkọ, especially téèyàn bá fẹ́ bí orí adé. Ṣùgbọ́n ẹ̀sìn, ibi tí lára àwọn ibi tí ẹ̀sìn ti ń bayé wa jẹ́ rèé. Ní àkọ́kọ́, tó o bá ti kọ́kọ́ mọ̀ lọ́kàn yẹn pé ah, ọba ló fẹ́, ò lè kọ́, wàá máa gbé àwọn nǹkan kan fúyẹ́ ní ìgbà tó bá rí. Wàá máa wo àwọn nǹkan kan bíi pé nǹkan yẹn, wò ó, jẹ́ kí n jẹ́ ń gbójú, jẹ́ ń gbójú, jẹ́ ń gbójú. Tó bá yá di normal, á mọ́ ẹ lára. Tó bá ti wá ń bímọ, wàá wá máa fọkọ, wàá wá máa fọmọ yẹn ṣọkọ. Obìnrin lèmi náà o, ṣùgbọ́n ẹ̀ ṣe yẹn, ẹni ó ṣe ṣe yìí, ẹ̀kọ́ ọmọ yín ló kọ ọ ní ọmọ yín, ó tún máa kọ ọ nínú orí social media ló ti kọ ọmọ yín kọ ọ ní. Nísìnyí tọmọ yín kọ ọ ní ọ̀nà ìwọ̀sí, Ọọ̀ni dẹ̀ fọwọ́ lẹ́rán, ó ń wòye, kò sọ nǹkan kan, ó ń wò, ó gbà sí kádàrà. Yẹ̀yẹ́ dé, àbùkù dé, eléyìí sọ, tọ̀hún sọ, igbá sọ, àwo sọ. Àwọn bloggers wá ń lo avenue ipò ọmọ yín kọ ọ ní, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní blog palace. Tí ẹ bá wo orí TikTok láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àwọn kan wà níbẹ̀, òyìnbó ló máa ń sọ. Ní orí Facebook yìí náà, àwọn kan wà ní dentọ́ọ̀sẹ̀ dentọ́ọ̀sẹ̀ Naomi, Ọ̀jájá go beg am, kìnnì kan kìnnì kan. Ẹ̀dẹ̀ rírù nǹkan bẹ́ẹ̀ yẹn sí ẹni tí ọmọ yín bímọ fún. Ìwọ Naomi náà dẹ̀ ń rí tó. If you are not responsible for those bloggers, you should have come out láti sọ pé if you really love me, tí ó bá jẹ́ pé lótìtọ́ lẹ fi mí, lẹ fẹ́ mi, lẹ fẹ́ràn mi, ẹ jọ̀ọ́, ẹ má blog ọkọ mi. Ẹni tó bá blog ọkọ mi, báyìí ló máa rí fún, báyìí ló máa rí fún, nítorí pé òun kọ́ ló kọ̀ mí, òun kọ́ ló sọ pé òun ò fẹ́ mi mọ́. Èmi ni mo sọ wípé ìrìn àjò yẹn ó sú mi. Ọmọ yóò ṣe yẹn o. Tó bá lọ sóde, wọ́n á gbé, wọ́n á gbé ibi tó ti lọ sóde. Till now wọ́n sì ń gbé wọ́n. Gbogbo àwọn tó ti ní owó, tó ti ní ọlá kó tó fẹ́ Ọọ̀ni, wọ́n á máa compare Naomi pẹ̀lú wọn every day. Wọ́n á máa compare pẹ̀lú wọn ní everyday. Wọ́n á máa sọ pé she is the queen. Gbogbo èyí tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ìkànnì apànìyàn ní ibi tẹ́ ẹ bá dé. Gbogbo èyí tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, tẹ́ ń wò mí, tẹ́ ń ṣe bẹ́ẹ̀, ẹ pẹ̀lú ẹni tó ń dá wàhálà ilẹ̀ o. Wàhálà tó wà ńlẹ̀ yìí, ẹ pẹ̀lú ẹni tó bá dẹ̀ ti ní ìgbéraga. Mo wá rí nínú fídíò yẹn, mi mọ̀ bóyá ẹ̀yin náà ti rí, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí, ibi tí yẹ ti sọ pé wọ́n ní order from the above. Ìdí tí mo fi ń ṣètò yìí ni pé Esabod ṣe ètò ní ọ̀sán yìí. Nígbà tí màmá Esabod ṣe ètò yẹn, ẹ mọ̀ wọ́n pé wọ́n gbé ètò yẹn fún màmá Esabod láti ṣe ni. Tí ẹ bá dẹ̀ ti ń gbé case yín fúnrú àwọn màmá Esabod yẹn, fún àwọn bloggers yẹn, kẹ́ ti mọ̀ pé ẹ ti bà case yín jẹ́. Màmá Esabod ń sọ nínú live tí wọ́n ṣe yẹn wípé wọ́n ní Ọọ̀ni, nítorí pé kó lè gba Tadéníkáwò lọ́wọ́ Naomi. Bá àrò ọmọ rí àrí lẹ́yìn adìyẹ. Ẹ̀yin èèyàn, kí ló dé tó jẹ́ pé òtítọ́ máa ń sọnù nígbà tó bá yẹ ká sọ òtítọ́, a máa fi òtítọ́ sílẹ̀, á dẹ̀ máa parọ́, á dẹ̀ máa ṣèké? Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ń ṣèké, kó rántí wípé àdánwò ẹnìkan ló dé, àdánwò tòun náà ń bọ̀. Kò sẹ́ni tó kọjá àdánwò. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Naomi ló kọ̀ọ̀sẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ, Naomi ló kọ̀ọ̀sẹ̀, and kóòtù ní right láti sọ wípé kó lọ tì mọ́lé. In fact, kóòtù ní right láti sọ pé kó lọ pa. Gbogbo nǹkan tó bá yẹ kó o fi physical ṣe, tó o bá ní spiritual ni, níbi tí Ọlọ́run kan ò sí, at the end of the day, o máa tẹ́ ni o. Nísìnyí Naomi dùn yín, ẹyọ kan ṣoṣo yẹn ó ń dùn yín. Àwọn tó sọmọ méjì nù ń kọ́? Àwọn ògo tó ju ògo Naomi lọ, wọ́n lè wà nínú àwọn ọmọ tó kú yẹn. Àwọn ògo tó ju ògo Naomi lọ, wọ́n lè wà nínú àwọn ọmọ tó kú yẹn. Ṣé èèyàn kan ló bí wọn ni? Bí ọmọ yín ṣe ń ka yín lára yìí, Bẹ́ẹ̀ náà ni ó ń káwọn ìyá àwọn ọmọ yẹn náà lára. Kì í wá ṣe nǹkan tó yẹ ká máa sọ nìyẹn. Ipò oore ló ṣe, oore ló ṣe, à oore ló ṣe. Ọ̀nà tí mo fi sọ pé kì í ṣe oore ló ṣe ni wípé ní ìlú tí ó rí bó ṣe rí yìí, tó o bá sọ wípé o pè yan 5,000, máa expect èèyàn 10,000. Security measures wo ló put in place? Ṣé health facility láti rescue ní ìgbà emergency, are they on ground? Because we need to tell ourselves the truth. Tá a bá sòtítọ́ fúnra wa, a máa fi ẹni tó yẹ ká bá wí sílẹ̀, a máa máa bá ẹni tó yẹ ká bá wí, a máa máa bá fà á. Tá a bá dẹ̀ ti ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, bí mo ṣe wà yìí, béèyàn kọlẹ̀kùn mi, mi ò bẹ̀rù, nítorí pé mo mọ̀ pé mi ìhùwà tí mo ọ̀rọ̀ ẹnu mi, mi ìhùwà tí mo máa fi kú. Òtítọ́ lèmi máa sọ. Béèyàn bá dẹ̀ ń pa mí lòtítọ́ mi ò ní kúrò lẹ́nu mi. Nígbà tẹ́ fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ǹjẹ́ àwọn tó máa rescue àwọn èèyàn nígbà tí heat bá mú, tó bá wà congested, ǹjẹ́ tiẹ̀ gbèrò ṣe ní planning committee? Ṣáwọn èèyàn bá yín jókòó láti plan pé báyìí ni kíní ṣe rí? Ṣùgbọ́n yẹn èèyàn ẹ fi kíní sílẹ̀, ẹ ń sọ nǹkan míì, ẹ ń sọ pé ẹ ó yẹ káwọn ọlọ́pàá, ṣé ọlọ́pàá máa kàn déédéé ya wábì kan láì ṣe pé bóyá ẹ sọ fún wọn pé ẹ notify wọn pé nǹkan yìí máa take in place níbi báyìí báyìí? You yourself, Naomi, you came out. Mo post the video yẹn níbi tó ti ń sọ yìí pé we are ready to celebrate the Xmas kìnìkan kìnìkan with 5,000 people. We are capable of feeding them. We are capable of. You said it. Your daughter said it. So ká sọ pé bóyá àwọn ará Ìbàdàn lebi ń pa, ṣebí ìwọ ló sọ wípé o capable, tí àwọn òbí wọn dẹ̀ múra fún wọn, tí wọ́n mọ́mọ́ wọn bọ̀. Ẹni tó wá dùn mí fún tó kó bá òun lórí Yomi Hamzat. Ẹni tó dùn mí fún tó kó bá òun lórí Yomi Hamzat, because jẹ́jẹ́ ló ní studio ẹ̀ tó lọ bá, tóun wá dẹ̀ ti wò ó pé gẹ́gẹ́ bí olórí tẹ́lẹ̀, àwọn nǹkan kan wà tó máa ti ṣe, ó dẹ̀ ti ń ṣe tẹ́lẹ̀ rí. Ẹ wá ti sọ̀rọ̀ nìyẹn, gbogbo ayé ló mọ̀ pé àti ọkọ̀lá làwọn èèyàn á ti délẹ̀. Recently wọ́n ṣe program kan lọ́dọ̀ wa ń bí báyìí, àwọn èèyàn ti délẹ̀ lọ́kọ̀lá, ṣùgbọ́n àwọn èèyàn, àwọn tó ní program yẹn, wọ́n ti get security. Lẹ́kọ̀ọ́ ń bí báyìí, wọ́n á pe LASTMA, wọ́n á pè títí, wọ́n á pe LASTMA, nítorí pé tí ọ̀nà bá dí, LASTMA lè clear ọ̀nà. Ẹ ṣe yẹn, ẹgbẹ́ mi, àwọn èèyàn, ẹ̀yin èèyàn, kí ló dé tẹ́ ẹ lè sòtítọ́? Kí ló dé tó jẹ́ pé torí pé ẹ ti nífẹ̀ẹ́ bí Naomi, bí internet ṣe ń portray Naomi? Naomi is a Christian from background. Ó dẹ̀ lọlé olórìṣà, ó lọ fọkọ ńbẹ̀. Ó lọlé abọ̀rìṣà, ó lọ fọkọ ńbẹ̀. Yìí tí yìí tó tiẹ̀ ti kọ́kọ́ ṣe yẹn lásán, ní tèmi o, ní tèmi, ìwà jìbìtì, ìwà olè, ìwà ojú kòkòrò ni mo kà sí. Ìwà ojú kòkòrò ni mo kà sí. O ò lẹ́tọ̀ọ́ tó bá ti tó jẹ́ pé o ti ń pera ẹ ní head of a church. Èyí tó bá tún wò mí nínú àwọn olórí yẹn náà, tóun náà bá ní irú intention yẹn bí ẹ láti dá church, ìwọ náà máa ní problem, because tó o bá rí i pé kíní ọ̀nà ẹni, o ò lẹ́tọ̀ọ́ láti lọ sí ibi ìbọ̀rìṣà, wàá ya lọ fẹ́ pastor so that ministry ẹ̀yìn á lè continue. You will not have problem. Bọ́ pé o wá lọ, ó wá jẹ́ pé abọ̀rìṣà ló ń ẹ̀ fẹ́. Ìpìlẹ̀ ìgbésí ayé Naomi gangan fúnra rẹ̀, ó ti fi ojú kòkòrò, ó fẹ́ ní orúkọ, ó fẹ́ ní owó, òun ló fi dọ́dọ̀ ọba. Ẹ̀yin ò rí yẹn o, ẹ rí yẹn o. Ẹ tiẹ̀ wá rí pé ọba tiẹ̀ make any impact nínú ayé ẹ̀. Ìjẹ́ ènìyàn, ìmọ̀ ènìyàn, níbi tó mọ ènìyàn dé ní ilẹ̀ yìí ní àti òkè òkun, gbogbo ibi tó ń wọ̀, chance ọkọ yìí sì ni. Ọkùnrin yìí ni gbogbo yín bully lórí internet. Ẹ continue láti máa bully Ọ̀ọ̀ni, ibẹ̀ ló máa kú sí. Tẹ́ ẹ bá continue láti máa bully Ọ̀ọ̀ni, ibẹ̀ ló máa kú sí. Tí èèyàn bá wo life tí Esabod ṣe, Ní ọ̀sán yìí, á mọ̀ pé Esabod ti rán Naomi lẹ́wọ̀n already. Ó ní Naomi, ọmọ tó rẹwà bẹ́ẹ̀ yẹn, ṣé òun ni kó wá padà sọ́dọ̀ àwọn wolf, ọ̀dọ̀ àwọn ó ṣà qualify àwọn ìyàwó tó wà ń bẹ̀ jákujáku. Irú ọmọ yẹn, who is she? Ṣé ó ju ọba lọ ni? Ṣé ọlá ìju ọba lọ ni? Ṣé bọ́ba ló sọ di nǹkan tó dà? Ìyẹn Esabod, ṣe bí ọba yìí ló sọ Naomi di nǹkan tó dà? Àbí Naomi ti ní ọlá yìí tẹ́lẹ̀ kó tó fẹ́ ọba? Because gbogbo past videos ẹ̀, even nígbà tó tí ó tó jẹ́ pé prophetess tá à ń rí, ọlá yẹn ò tó tì sìn, òkìkí yẹn ò tó sì sìn yìí. Kò sẹ́ni tó mọ Naomi nínú ayé. Ìgbà tó fẹ́ Ọọ̀ni láyé mọ́. Gbogbo nǹkan tẹ̀yin blogger yìí ṣe pátápátá, ẹ fẹ́ bà ayé Naomi jẹ́ ni. Ṣùgbọ́n tí ìyá Naomi bá jẹ́ àbíamọ gidi, á jáde fún gbogbo yín. Tí ò bá ń ṣe àwọn ọlọ́run yín níṣẹ́, á jáde fún gbogbo yín pé ẹ fọmọ òun sílẹ̀, ẹ fọmọ òun sílẹ̀. Nǹkan tóun àtọ̀ ní bájọ rí kọjọ fíra wọn ṣe. Bábíamọ ṣe ń ṣe nìyẹn. Kódà kọ́kọ́ ọmọ ẹ má ṣe dáadáa, ó gbọ́dọ̀ gbé sójú fún. Tó o bá ti gbé sójú fún ọkọ ọmọ ẹ, á fi bó ṣe jẹ́ hàn ẹ́. Tó o bá ti ń pe ọkọ ọmọ ẹ ní nǹkan pé kò jẹ́ nǹkan kan. Ìyá Naomi sọ̀rọ̀ lẹ́nu, ó ní wọ́n ní order for the above o, òun ò dẹ̀ mọ order from the above yẹn o, Ọlọ́run nìkan ló mọ̀. Ẹ jẹ́ kí Ọlọ́run tó o mọ̀ yẹn jẹ́ kó lọ yọ ọmọ ẹ níbi tó wà. Wọn ò ní kọ́ ẹ bó ṣe máa ka ọjọ́, tó máa ka oṣù, tó máa sọ pé Naomi máa ti lo 5, ó máa ti ń lo 10 years ní prison lélẹ́yìí. Tó máa ka ọjọ́, tó máa gbọ́, tó máa wò pé à wọ́n máa filẹ̀ lọ́la, wọ́n máa filẹ̀ lọ́la, tó dẹ̀ máa dòun mọ́ ẹ lọ́wọ́. Gbogbo àwọn tó wà lórí íńtánẹ́ẹ̀tì, wọn ò lè rí nǹkan kan bẹ́ẹ̀ ṣe sí. Òkú Mohbad bó ṣe du ayé tó, wọn ò rí yanjú dèní. Bó o bá rẹ́ni bá ẹ̀ sọ tọ̀rọ̀, èmi ẹwà òrìṣà má bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀. Màmá, ẹ lọ gbé arrogance sílẹ̀. Èèyàn kí lẹ́ni ní mo sọ kó mu kíkan. Orí òde ní padà di ìrù. Ọ̀ọ́ni kọ́ ló máa wá yín, ẹ̀yin lẹ máa wá Ọ̀ọ́ni. Wọ́n ní wọ́n ti rọ́yàn sí o, wọ́n ti rọ́yàn sí o. Ẹ̀yin lè wà nínú yàrá kan máa ṣe fídíò. Ta lẹni tó gbọ́dọ̀ dé pálásì? Ṣé ẹ máa fẹ́ wọ pálásì yẹn tí wọ́n máa sọ pé Ọ̀ọ́ni wà ń bẹ̀ yẹn? Ẹ máa fẹ́ wọ pálásì yẹn, wá dì í lọ́wọ́ mú. Ta ló yẹ kó ṣe bí wèrè? Màmá, nítorí ta tẹ́ ẹ wà yìí, ta lẹni tó yẹ kó ṣe bí wèrè, kó tú aṣọ lórí, kó ní kí ló ń ṣe, kó ní ọmọ òun ni, ọmọ òun ni, kí adájọ́ kan tó dájọ́ pé kó dìtẹ̀ ní ọmọ yín, kóun kan máa wò báyìí pé ah ah, àfi kóun dá sọ́rọ̀ ọmọkùnrin yìí, àfi kóun dá sọ́rọ̀ ọ̀ni yìí. Ẹ ṣe yẹn, ẹ wá ń ké lórí íńtánẹ́ẹ̀tì kọ́ gbà yín o. Mo ń bọ̀ wá gbà yín, mo ń bọ̀ wá gbà yín. Gbogbo àwọn èèyàn tó ń wọ̀ yìí, wọ́n ń bọ̀ wá gbà yín. Á yà yín lẹ́nu pé ẹnu ẹnu ní kinní kan fi ń pèkúrọ̀ ojú ọ̀nà. Bó ṣe máa jẹ́ lẹ́nu ní tó máa mú, tó máa drag Ọ̀ọ̀ni lọ́tún, tó máa drag ẹ̀ lọ́sì, tínú á máa bí yẹn sí, torí wọn ò ní jẹ́ kó sùn. Ṣé òun ló ní pé kó lọ pa àyàn ni? Ṣé òun ló rán ọmọ yín ní gbogbo foundation tó ń ṣe kiri ni? Ṣé òun ló rán ọmọ yín? Ṣọ́ọ̀ni ló rán ni? Ṣé bó ti kọ̀ ní sílẹ̀? Recently wọn tó dẹ̀ tún ṣe fídíò yìí tó tiẹ̀ tún wá ṣe ní Àkúrẹ́, tí a ò ní lọ sí kinní tó ṣe lákúrẹ́ ló ṣe worse. Ọmọ yín pretender ayé àtọ̀run. Ní ìgbà tó wà ní palace, tó wọ́n máa kí ọ ní báyìí, ẹsẹ̀ méjèèjì báyìí ló máa fi kúnlẹ̀, ẹsẹ̀ méjèèjì báyìí. Ọkọ mi, the husband of my youth, olówó orí mi, ṣebí wá lọ́kọ mi láti ìpilẹ̀ṣẹ̀ wa. A máa pretend, pretender, aṣojú fúrú. Wọ́n wá ń drag ilé Ọ̀ọ̀ni, wọ́n ń drag palace, wọ́n ń drag gbogbo wọn, àwọn kó àwọn olórí olóríire, wọ́n ń drag gbogbo wọn. Ta ló lè bírú àwọn obìnrin yẹn? Ẹ̀yin tẹ́ ń wò mí, àwọn tí Ọ̀ọ̀ni fẹ́ yẹn, ta ló lè bírú wọn lọ́mọ kí wọ́n má jẹ́ kó sinmi lójoojúmọ́? Ashley ó post fídíò kan. Tẹ́ bá rí báwọn èèyàn ṣe ń lọ sábẹ́ fídíò yẹn tí wọ́n sọ pé Naomi is the queen, is the number one, is the kinní kan. A mọ̀ pé àwọn kankan wà tó jẹ́ pé social media, oníkálukú máa ní fans, but tẹ́ bá rí i pé nǹkan yìí tí yà fẹ́ tinú ilé yín, Ẹ bọ́ta, ẹ tètè pariwo. They deserve rest of mind. Ṣé wọn fọkọ lọ́fọkọ ni? Ọkùnrin náà dà níta. Ṣé wọn fọkọ lọ́fọkọ ni? Now, ọmọ yín ń sè ẹyọ kan ṣoṣo, ó ń dùn yín sẹ̀ńké. Àwọn tí ọmọ méjì kú ń bẹ̀, because wọ́n interview ẹni tọmọ méjì kú lọ́wọ́ ẹ̀. Tọmọ yín ò bá pè wọ́n wípé òun àwọn ready láti cater fún 5,000, ilé wọn lọ́ọ́ máa wà, wọn tí ní kú o. Ẹ jẹ́ ká gbàgbé pé sábàbí ni bọ́lá òun ṣe kọ́. Àwọn ikú kan wà tọ́lọ́run ò kọ́, tó jẹ́ pé àfọwọ́fà, tó jẹ́ pé negligence. Ẹ jẹ́ ká gbàgbé wípé àwọn ká gbà fọlọ́run, kò sí nǹkan tó fẹ́ ṣe. Òun ló pa àwọn ọmọ yẹn, Naomi ló pa àwọn ọmọ yẹn. A lè róòtọ́ ká má sọ ni. Gbogbo ẹ̀yin blogger tẹ́ wá ń gbé bí ìwà tó jẹ́ pé kì í ṣe Naomi ló pa, ọ̀nà wo ló fi jẹ́ pé kì í ṣe Naomi? Ọ̀nà wo ló fi jẹ́ pé oore apààyàn ló ṣe tó pe àwọn èèyàn 5,000? Tó bá tiẹ̀ pe èèyàn 100, ẹ̀yin ẹ̀ pe èèyàn 100 dúró, kẹ́ ẹ wo bó ṣe máa pọ̀ tó. Kó wá náà pè èèyàn 5,000, kó má sí security measures, kó má sí pé health facility on ground, tó kó má sí different agency on ground, different security agencies on ground. Ó pè nǹkan 10, 10, 10, 10, 10 o'clock. Tí agency kan bá dé ní exactly 10, àwọn kan dé ní 9, àwọn kan dé ní 8. Then tó o bá tiẹ̀ ti pè wọ́n, tó ti mọ̀ pé social duty làwọn ní, time date of time of resumption sí duty náà máa lọ bẹ̀ direct. Ah ah, kí ló dé ṣáwa ò ṣe program rí? Àárí ibi tí wọ́n ti ṣe program ni. Torí ẹ wá ń pariwo oore dẹ̀ ló ṣe wọ́n o, ó ti di bí o, wọ́n ti yí mọ́ lọ́wọ́ o, Ọ̀jájá ni o, Ọ̀jájá ló ní kó lọ pa o, Ọ̀jájá ló ní kó lọ múlẹ̀ o, Ọ̀jájá ló ní kó lọ ṣe. Ẹ̀yin gangan lẹ fẹ́ pa Naomi o. Ẹ̀yin gangan lẹ fẹ́ pa Naomi. So ẹ continue láti máa bully Ọ̀ọ̀ni. Bóyá Ọ̀ọ̀ni ládájọ́, Ọ̀ọ̀ni ní constitution Nàìjíríà, Ọ̀ọ̀ni ló ṣòfin ilẹ̀ Nàìjíríà. Ẹ máa bú Ọ̀ọ̀ni lọ, ẹ máa bú Ọ̀ọ̀ni lọ. Màmá Esabod, àgbàlagbà ni yín. Tẹ́ ẹ bá rántí èní, ẹ wo ọjọ́ àti sùn yín. Tí ẹ bá lè bẹ Ọ̀ọ̀ni àti Tinubu àti gbogbo àwọn ẹ̀yà alágbára nílùú ìlú, tẹ́ ẹ lè kúrò nílùú òyìnbó, kẹ́ ẹ wá sí palace Ọ̀ọ̀ni, kẹ́ wá bá bẹ̀bẹ̀. Lóòótọ́ kì í ṣe pé bí Ọ̀ọ̀ni ló ní kán múlẹ̀ o, ṣùgbọ́n ipe kó dìde normal, téèyàn bá máa ronú jinlẹ̀, èèyàn fún ara ẹ̀ á mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ yóò lè tẹ́ Ọ̀ọ̀ni lọ́rùn. Téèyàn bá jẹ́ ẹni tó máa ronú jinlẹ̀, á mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí kò lè tẹ́ Ọ̀ọ̀ni lọ́rùn. Tí wọ́n bá ń ka ìyàwó yẹn, kọ́ máa ń sọ pé ìyàwó yẹn lọ sẹ́wọ̀n rí. Ẹ mọ̀ pé kò sí ẹ̀wọ̀n ọjọ́ kan, stigma yẹn ní ara kò lè kúrò ńbẹ̀. Tó bá tiẹ̀ pàpà fílẹ̀ lọ́la, tó bá ṣẹ̀, wọ́n á máa sọ pé kí ni ó ti tẹ̀wọ̀n dé ní, bóyá àgbà tó lọ nǹkan ti ta sí lọ́pọlọ. Ẹ̀yin wá ń sọ pé ẹ wọ́n sọ pé kó lọ gba ọmọ lọ́wọ́ ẹ̀ torí pé kí Ọ̀ọ̀ni lè pé by the time tó bá ti sọ pé ó wà ní prison, wọ́n á wá gba Tadéníkáwò lọ́wọ́ ẹ̀. Ṣé Ọ̀ọ̀ni ò bímọ ni? Báwo lẹ tiẹ̀ ṣe ń portray Tadéníkáwò ìgàn bí ìgbà tó jẹ́ pé life Ọ̀ọ̀ni ni Tadéníkáwò? Ṣáwọn ọmọ mi ò ń ṣọmọ ni? Tẹ̀ẹ̀dẹ̀ ń báyé Naomi jẹ́. Bẹ́ẹ̀ lọ sọ pé ẹ olórí kan ó lọ bá ẹ ó lọ sí ibi tí Ọ̀ọ̀ni ní Lẹ́kí, Naomi, ó bá Naomi bẹ́ẹ̀, wọ́n lé Naomi, wọ́n ṣe kinní kan, kábíyèsí lọ ń bẹ náà. Àní wọ́n tún ṣe fídíò títí wọ́n tún sọ pé Ọ̀ọ̀ni cries because of Naomi, pé don't leave me, don't leave me. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn, ìkà níyìn o. Gbogbo ẹ̀yin blogger yẹn, ìkà níyìn o. Ẹlòmíì, owó tó máa fi wo àìsàn ọmọ ẹ̀, òun ló ń gbà o.
Lórí social media, owó tóun fún ara ẹ máa fi wo àìsàn, òun ló gbà lórí social media. Ṣé Naomi náà, níbi tó ní influence dé, níbi tí ó ti ti ara ọba ní influence dé, kí ló dé tẹ́ influence ẹ ò lè help ẹ̀ ń sìn? A ní pé ibi tó bá yẹ ká gbé sórí, tá a bá ti fi ń tẹ̀lé, a máa níṣòro. Gbogbo àwọn èèyàn tó wà behind ọ̀rọ̀ ẹ̀ tó máa fún ní appraisers, níbo ló wà ń sìn? Why are they not helping the situation? Ìyẹn ni mọ́mì mi máa fi ń kọ orin kan pé abánidá kì í bá ní ìran, abánidébẹ̀ kì í bá ní ìgbé. Abánidá kò ní bá ní ràn, abánidébẹ̀ ò ní bá ní gbé. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ Naomi tẹ́ fi mama bully ọ ni, ẹ yẹ wá lọ ràn Naomi lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá máa advice ìyá Naomi ní nǹkan tó wà ńlẹ̀ yìí, ní nǹkan tó wà ńlẹ̀ yìí, kì í ṣe pé kó wá máa ké lórí social media. Ìyá Mohbad ké lórí social media yìí, bàbá Mohbad rìn rìn lórí social media yìí. Àwọn nǹkan kan wà tí social media ò lè yanjú. Is a slap on Ọọ̀ni ipe ìyàwó ẹ̀ lọ sẹ́wọ̀n. Ẹ̀yin kò tiẹ̀ feel ẹni, ẹ̀dẹ̀ ń dákú ṣòro, ẹ̀dẹ̀ ń dákú ṣòro. A máa ní ohun tó ń dùn ní náà. Ẹ wá jẹ́ kó máa òun gan máa wò ó níwò pé ah ah, wọ́n lọ plant àwọn people kọ́kọ́ máa ní mí lára. Kò sí ìgbésẹ̀ tó lè gbé, kò sí nǹkan tó lè ṣe. Naomi ni o, Naomi lọ́tún, Naomi lósì. Ṣé kí wọ́n tó fẹ́ Naomi, wọn ò fẹ́ èèyàn ni? Kí ló dé títí Naomi yàtọ̀? Nítorí pé Naomi ní ète tó fi ń portray ara ẹ̀ fáyé as an innocent person, as a religious person, under the religion kìíní tó hide ara ẹ̀ sí, tó dẹ̀ jẹ́ pé another attitude ló ní. Tí èèyàn bá rí ìfẹ́ tí àwọn èèyàn ní sí Naomi sìn, ìgbà tó wà ní palace, bó ṣe ń ṣe pẹ̀lú kábíyèsí, tó máa kúnlẹ̀, tó máa ṣe, òun làwọn èèyàn ṣì ń wò, òun ló ṣì ń wò. Ìgbà tí wọ́n dẹ̀ lọ sọ́dọ̀ kábíyèsí ní recently, kí ló ṣe lọ́hùn? Ó lóṣò kí kábíyèsí ni, ó lóṣò. Ìwà ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wù yẹn, ìwà ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wù nìyẹn. Ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ ká máa ní ìwà gidi. Gbogbo ẹni tó bá ń sọ fún Naomi pé ẹ kọfí, ìyá Esabod, ẹ máa bẹ̀rù Ọlọ́run, ẹ máa bẹ̀rù Ọlọ́run. Ìyá Esabod dẹ̀ ń sọ pé bí ìgbà tó yẹ pé kábíyèsí nídìí nǹkan kan tí ò rí lára obìnrin míì, ara Naomi ló wà. Nǹkan tí ò rí lára obìnrin míì, ara Naomi ló wà. Ẹ kò yẹ kó máa rí bẹ́ẹ̀. What is special about Naomi? Who is Naomi? Ta ni Naomi if not for Ọọ̀ni? Ta ló mọ Naomi if not for Ọọ̀ni? Gbogbo chances tó lò lẹ́nìí, foundation tó ṣí, iṣẹ́ kí ló ń ṣe táwọn èèyàn dẹ̀ ń fowó síbẹ̀, tó dẹ̀ ń lò, tó dẹ̀ fi ń tọ́jú àwọn ọmọ, tó ń ṣe oríṣiríṣi, tó ń ṣe ìgbé ayé tó lò wípé ó fẹ́ ọkọ̀, ó help life ẹ̀ náà. Nísìnyí ẹ ti sọ pé wọ́n sọ pé order from the above, òun ló fi ọmọ yín sí remand. Ẹ dẹ̀ ti sọ pé ẹ mọ order from the above, ẹ mọ ọkọ ọmọ yín, ẹ mọ order from the above. Ọlọ́run nìkan lẹ mọ̀ tó wà above. Ọlọ́run tẹ́ ẹ mọ̀ tó wà above yẹn, ẹ lọ gba wẹ̀ 41 days. Ah, kí ló ń ṣe yín tẹ́ ẹ lè ronú? Kí ló ṣe yín tẹ́ ẹ lè ṣe bí abiyamọ? Kẹ́ ẹ gba ọ̀dọ̀ ọkọ ọmọ yín lọ, kẹ́ ẹ máa yí lẹ̀ báyìí. Kò má sẹ́ni tó lè dì í mú tó bá gbọ́ pé ìyá Naomi ni nínú situation tá a wà lẹ̀ yìí, tó wà lẹ̀ tá à ń wò yìí. Tí wọ́n bá èmi ìyá Naomi ni o, èmi ìyá Naomi ni o, Ọ̀ọ́ni ìjọjẹ́ ó rí mi o, mo fẹ́ rí ẹ o, Ọ̀ọ́ni ṣàánú mi o, èmi ìyá Naomi ni o. Hey, hey.
Omi gáfẹ́ lè bọ́ lójú Ọọ̀ni ibi tó bá jókòó sí. Ọgbọ́n làbíamọ́ ń lò tí wọ́n fi sọ pé abíamọ́ leléyìí. Ọgbọ́n làbíamọ́ lò tí wọ́n fi ń pe kó fi ń pe èèyàn yìí ní abíamọ́. Ọjọ́ kan, ẹnìkan talẹ̀ àbúrò mi, wọ́n ní kà. Wọ́n wá sọ pé ọmọ yahoo ló ta ilé wọ́n ta fún. Wọ́n ní ọmọ yahoo yẹn san owó ní àná. Wọ́n ti wá kó yẹpẹ̀, wọ́n ti sọ fún pé kó tètè kọ́. Mọ́mì mi débi, ó ṣàbíamọ́. Kí làwọn máa ṣe? Àwọn olówó, àwọn òní èèyàn. Ewé ọmọ là ń tà. Wọ́n ní fún mi lẹ́yìn adìyẹ mẹ́ta. Wọ́n débẹ̀, wọ́n ya scarf lórí ọmọ yahoo gan. Ó rí wọn, ọmọ yahoo tó gbé dání gidi. Mọ́mì mi ọmọgbà tó tú ìró, tó fi ẹyin sójú òbò, tó fọmọ, tó fọmọlẹ̀ pọ̀. Ó ní òun fẹ́ rí ẹni tó fẹ́ kọ́ ilé yìí. Ah, ọmọ yahoo tún ni o. Ó fèsì ẹni tó talẹ̀ fún, tó fún lówó, tó talẹ̀ fún. Ó ní àná ni mo sì fún yín lọ́wọ́, ẹgbẹ́ mi gbówó mi. Mi ò tiẹ̀ lè kọ́lé sí orí ilẹ̀ yìí mọ́, mi ò lè kọ́, mi ò lè kọ́, mi ò lè kọ́. Ah, ó ní ibi tí wọ́n ti fọ́ ẹyin sí, ó ní mi ò lè kọ́ o, mi ò lè kọ́ o. Bí mọ́mí mi ṣe gba ilẹ̀ ni. Ó ní ìwà tí abiyamọ máa ń wù ní koríta yìí tó máa gbé arrogance ilẹ̀. Ó fìyà jẹ ọmọ yìí, kò fìyà jẹ ọmọ yìí. Àwọn kan wà nínú ayé tó jẹ́ pé wọ́n jìyà ju ọmọ yìí lọ. Ó sì ti ọmọ yín lọ́nà wo? Tó bá tiẹ̀ wá sì ti ọmọ yín, ká mọ̀ pé kò sí. Àwọn kan wà nínú ayé tó jẹ́ pé wọn ò rí ẹ̀yọ́nú ọkùnrin rí. Àwọn kan wà tí wọn ò rí ìgbádùn ọkùnrin rí. Àwọn kan wà tó jẹ́ pé látijọ́ tí wọ́n ti fẹ́ ọkọ, ìṣe ni wọ́n sanwó ilé fún ara wọn. Tọmọ yóò rí bẹ́ẹ̀ o. Àwọn kan wà tó jẹ́ pé látijọ́ tó ti fẹ́ ọkọ, wọ́n fi ẹ wọ́n dá iná fún ọmọ ọkọ jẹun ni. Tọmọ yóò rí bẹ́ẹ̀ o. Àwọn kan wà tó jẹ́ pé látijọ́ tó ti fẹ́ ọkọ, wọ́n sanwó iléèwé ọmọ, wọ́n tọ́jú ọmọ ni, ọkọ dẹ̀ wà pẹ̀lú wọn. Kí wá ní ọ̀hún ni ò bá ṣe fọ́mọ yín, tẹ́yìn náà tún wá gbègbéraga wọ̀? Ìyá gbègbéraga wọ̀, ọmọ gbègbéraga wọ̀. Tí ọmọ yín tó bá sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, tó bá fi lè dá ẹjọ́ fún pé kó lọ lo bí 3 years imprisonment, ẹ rí wípé orí social media yìí làwọn èèyàn máa ti máa bú ọ ní, kò dẹ̀ ní sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹ learn. Wọ́n ní ẹni tó ṣubú, ó kọ́ ẹni tó wà lẹ́yìn lọ́gbọ́n. Ẹ learn. Àwọn cases tí wọ́n ti gbá, case tó bá ti gbá sórí social media, ayé ẹ̀ ti fọ́, because ìgbà tẹ́lẹ̀ bá sọ, títọ̀ wọn bá sọ, títẹ̀lẹ̀ bá sọ, tó bá ń sọ fún àwọn tó fẹ́ ran ọmọ yín lọ́wọ́ pé ẹ rí o. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn tún bully àwọn security agencies náà wípé àwọn olórí burúkú, àwọn ọlọ́pàá, ibi tó yẹ kó ṣiṣẹ́ sí wọn ní ṣiṣẹ́ sí. Nígbà tó ọlọ́pàá ò mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ níbì kan. Ṣáà lè rí òtítọ́ lẹ̀ ká má sọ? Ṣáà lè rí òtítọ́ lẹ̀ ká má sọ? Ìwé tí ọmọ yín fi invite ọlọ́pàá yẹn, post ẹ̀ sórí social media. Ìwé tí ọmọ yín tó fi notify ọlọ́pàá wípé àwọn fẹ́ ṣe nǹkan báyìí o, of huge capacity o, ẹ paste ẹ̀ sórí social media kí gbogbo ayé rí. Kò sí ìwé tó fi pe àwọn health facility sí ibi tó ti fẹ́ ṣe nǹkan. Ẹni kọ́mọ yín gbé jáde kó paste ẹ̀. Tó bá ṣe ọmọ yín ló pa wọ́n. Ẹ̀dẹ̀ ń tọ́ra yín, àwọn èèyàn náà dẹ̀ ń follow yín. The mindset of odindi olórí làwọn èèyàn gbé síbẹ̀ tó fi pull out ọmọ wọn síbẹ̀. Ẹ fi àwọn measures tó yẹ kẹ́ ẹ fi in place, ẹ fi sí in place. Ẹ wá ń pariwo ibi tó yẹ kẹ́ ẹ pariwo sí. Ìyá yìí, nǹkan tó tiẹ̀ yẹ kẹ́ ẹ máa sọ ni pé kó ṣàforíjì ọmọ yín. Kì í ṣe pé kẹ́ ẹ máa jẹ́ káyé máa rí bí ìgbà tẹ́ pé ẹ̀mí ọmọ yín ó ju ti ẹ̀mí àwọn tó sọnù lọ. 50 something màlẹ́ ẹ̀mí tó sọnù. Wọ́n ń gbé àwọn ọmọ yẹn lọ báyìí, wọ́n ń gbé àwọn ọmọ yẹn lọ báyìí bí ìgbà tí wọ́n bá gbé òkú ẹran. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń gbé àwọn ọmọ lọ lókù, nítorí pé ọmọ yín ṣe program tí nǹkan yẹn dẹ̀ rí bẹ́ẹ̀. Àwọn èèyàn tí wọ́n bá yín, at least téèyàn bá fẹ́ ṣe nǹkan lénìí, àwọn tó máa tó ṣíà Tó máa tó kinní, wọ́n ṣàwà ń bẹ̀ lọ́wọ́ ìrọ̀lẹ́. Wọ́n náà lẹ́ làwọn èèyàn ti ń dé. Ìgbà tí àwọn èèyàn dẹ̀ ti ń rí pé èrò ti ń pọ̀ látàlẹ́ yẹn tó ti ń sùn sí ní àbáyé, kí ló dé tí ọmọ yóò tètè ṣe arrangement? Ẹ̀yin lẹ́yìn sì ń sùn lẹ́yìn. Ta ló yẹ kó sùn Ìbàdàn? Ẹ fẹ́ ṣe nǹkan ní Ìbàdàn, ẹ sì wà lákùrẹ́. Ẹni wọ́n pè yín lá ojú oorun lẹ́wà tó ti ń pè yín pé nǹkan ti ṣẹlẹ̀, tẹ́ẹ̀nà sì fẹ́ ṣe nǹkan, àwọn èèyàn ti débẹ̀, wọ́n ṣe ní débẹ̀ yín kọ́lẹ̀ pé wọ́n tẹ́ ní agbára yín ka. Tẹ́ ní agbára yín ka. Màmá, ẹ lọ realize pé ọmọ yín jẹ̀bi. Ṣé rí, téèyàn ò bá realize pé òun jẹ̀bi nǹkan, ẹ̀ṣẹ̀ ni o, because igbe ẹ̀ ò ní dọ́dọ̀ Olódùmarè. But tó bá realize pé ah ah, ká lóun dẹ̀ ti mọ̀, ah, ìwọ Ọlọ́run, kóun dẹ̀ ti mọ̀, kóun ti pe ọlọ́pàá, kóun dẹ̀ ti mọ̀, kóun dẹ̀ ti ṣe nǹkan báyìí, kóun dẹ̀ ti mọ̀, Ọlọ́run dáríjì mi, ìwọ Ọlọ́run dáríjì mi, kí n ti mọ̀, kí n ti mọ̀, kí n ti ṣe báyìí, kí n ti mọ̀, kí n ti ṣe báyìí, kí n mọ̀, kí n ti ṣe báyìí, ah, ṣé mi ti pààyàn báyìí? Ṣé mi ti pààyàn báyìí? Ah, ṣé mi ti pààyàn báyìí? Tó bá bẹ̀rẹ̀ sí ní jẹ́, Ọlọ́run á gbóhùn ẹ̀. Bọ́ kó máa proof pé o ṣáà ti pè wọ́n, ṣèbágo 10 lẹ pè é. Òkú àwọn ọmọ yẹn gan ò ní jẹ́ o gbádùn. Òkú àwọn ọmọ yẹn gan ò ní jẹ́ o gbádùn, because òkú wọn máa ṣe, ó máa ṣe wàhálà kiri ni. Igbe ẹ̀kẹ́ ò ní tètè dọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ìyá sì tó yẹ kẹ́ máa sọ pé ah, ẹ mọ̀ pé báyìí ló ṣe máa rí, aago 10 lẹ pé, ìjọba ẹ ṣàánú, ẹ mọ̀ pé báyìí ló ṣe máa rí, ìjọba ẹ ṣàánú. Ọ̀jájá, ìwọ sì lọ́kọ ọmọ mi, ìwọ sì lọ́kọ ọmọ mi, ṣàánú mi. Bí ò tiẹ̀ dénú yín, ṣàánú mi. Ló gbogbo agbára ẹ̀, ló gbogbo agbára ẹ̀, ló gbogbo ipò ẹ̀, ló gbogbo orúkọ ẹ̀, ló gbogbo nǹkan tó ní, ṣàánú mi. Ẹnẹ́ èèyàn ò ní èèyàn, ẹnẹ́ òdìndín Ọ̀jájá, ẹnẹ́ ẹ̀ ní èèyàn. Màmá, Ọlọ́run má jẹ́ kí ọmọ yín rest in peace. Ọlọ́run má jẹ́ kó rest in peace, nítorí pé ìbí òjù bí adájọ́ òde ní wojú ṣe a sọ pé ṣe báwọn yẹn náà lù sí ọmọ wọn. Mọ́dúrà ni o, tẹ́ ẹ̀ bá lọ́mọ o, mọ́dúrà ni o. Ẹjọ́ tá à ń dá nínú yàrá ó yàtọ̀ sẹ́jọ́ tó ń dá kóòtù o. Bá ṣe ń wo ẹjọ́ nínú yàrá wa ó yàtọ̀ sí bá ṣe ń wo ẹjọ́ ń kóòtù o. Bẹ́ẹ̀ bá máa pariwo ẹnu lẹ́ máa pariwo ẹnu o. The law will take its course. Ẹni tó kọ̀ dùn mí fún tí ìrìn àjò yìí dùn mí fún, òun ni Oríyọmí o. Kọ́lọ́n bá mi túlẹ̀ o. Oríyọmí ló dùn mí fún, nítorí pé ó ń ṣe ìgbóhùnsáfẹ́fẹ́ jẹ́jẹ́ ni o. Ìgbóhùnsáfẹ́fẹ́ òun ló ń ṣe o. Ọlọ́run má jẹ́ kí iṣẹ́ wa kó dìṣẹ́ mọ́ wa lọ́wọ́, kó dojúkọ wá o, torí kò lè mọ bí oní program ṣe ṣe program ẹ̀ tó dẹ̀ interview ẹ̀ tó sọ pé this is not our first time, we have been doing it. Ṣé mọ̀, a máa wò pé all measures are in place, láì mọ̀ pé measure Jésù will secure us ni, láì mọ̀ pé measure God will secure us níbi táyé dé dúró yìí. What needs to be taken care of spiritually, if you take it physically, ó ń tọ́ra ẹni. Nǹkan tó bá yẹ kó o fi physical kó o fi ṣe, tó bá lọ fi spiritual ṣe, bí ìwà téèyàn fi oògùn tí ò necessary wo àìsàn kan ni. Tó bá jẹ́ pé agency tí Naomi pè síbẹ̀ ó tó mẹ́rin, tí mẹ́ta bá strike, kan ò ní strike. Àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n tiẹ̀ jẹ́ pé wọ́n wà, àwọn yẹn náà tún sí ń bẹ̀. Ẹ̀dẹ̀ náà mo yóò pààyàn, àwọn èèyàn dẹ̀ bá yín, àwọn apààyàn dẹ̀ ń bá yín sọ wípé oore lọmọ yín fẹ́ ṣe. Ó di bí o, oore yẹn di bí ni o, oore yẹn di bí ni o. Nǹkan téèyàn ò bá lè ṣe dáadáa, what is worth doing at all, it's worth doing well. Nǹkan tó o bá ní ìkápá láti ṣe dáadáa, má wulẹ̀ dáwọ́lé, má wulẹ̀ dáwọ́lé.
Tó bá dáwọ́lé, ó máa tẹ́ ni. This is not the matter of wípé ẹ Ọọ̀ni òun ni ó yẹ kó ràn lọ́wọ́, ó yẹ kó ṣe. Ṣáà gbàgbé wípé kò fẹ́ mọ́. Ṣáà gbàgbé pé kò fẹ́ mọ́. Ìgbésí ayé ò kàn mọ́ nàá. Ìgbésí ayé ẹ̀ kò kàn mọ́. Tí Ọọ̀ni bá jẹ́ ọmọ tiwọ́, obìnrin tó ń wò mí, tí Naomi dẹ̀ kọ, tó kọ ọmọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn lórí social media, tó kọ ọmọ ẹ̀ bẹ́ẹ̀, tí ó bá wá ní òun níṣòro tápá ẹ̀ ò ká, tí ìyá ẹ̀ àti bàbá ẹ̀ ò dẹ̀ wá bá ẹ, ṣé ò ní máa wò níran? Wàá máa wò níran because wọ́n ti pẹ́pẹ́ ìwọ náà ní àkọ́kọ́, ìwọ náà pẹ́pẹ́ wọn, ìwọ náà pẹ́pẹ́ wọn, because àwa èèyàn à kí ronú bí èèyàn, à kí ronú bí èèyàn. Ẹ jẹ́ ká máa ronú bí èèyàn, ká lè máa feel pain ẹnìkejì wa. Gbogbo blogger náà lè gbé Ọ̀ní bẹ́ẹ̀, Ọ̀ní bẹ́ẹ̀, gbogbo àti Ọ̀ní bẹ́ẹ̀. Àwọn palace Ọ̀ní wọ́n tún bẹ Naomi títí Naomi yarí, ìgbéraga fọ́ lórí. We have culture, we have tradition. Ọba ò lè fẹ́yàwó kan, kò tó nǹkan tá à ń kọ́kọ́ wa lé lórí. Ọmọ wa ló ṣe pàtàkì, ọmọ wa ló ṣe pàtàkì. Tí ọmọ bá ti wà, tóbìnrin bá ti bímọ, fọmọ ẹ ṣọkọ ẹ. Ìjọ tó bá rí dùnú ọkọ ẹ gbà á, jẹ́ kí ọmọ ẹ jẹ́ ìfẹ́ tó máa ní. Nísìnyí báyìí, nígbà tó kọ ní ìsìn, kò lè sọ pé, kò lè announce pé òun fọ́kọ. Èwo ló wá da? Ṣé situation tó live sí ló da ni? Because ẹ̀yin olórí burúkú táyé ẹ̀ ti bàjẹ́, ẹ̀ ń sọ pé ìgbé ayé tó ń lò sí ó dájú ti tẹ́lẹ̀ lọ. Abánidá ò ní bá ní débẹ̀. Ìgbé ayé tó jẹ́ pé òun ni obìnrin tí Ọọ̀ni gbé kiri, tó bá jẹ́ pé ó sì wà níbẹ̀ yẹn ni, àwọn tó kù tóun bá lọ sóde 10, àwọn tó kù máa máa pín òde ni, nítorí pé àwọn èèyàn like ẹ̀. Then ó ti ń lo ipò yẹn tẹ́lẹ̀. Tí ẹlòmíì bá máa dé, wọ́n máa tò sẹ́yìn, wọ́n máa tò sẹ́yìn ẹ̀ ni. Ó ti ní àwọn ibi tó ti ń lọ fún Ọọ̀ni tẹ́lẹ̀. Táwọn ẹlòmíì bá dé, wọ́n máa tò sẹ́yìn ẹ̀ ni. Ṣùgbọ́n online ilẹ̀ ti advice ẹ̀ pa. Ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà. Èèyàn fẹ́ Ọọ̀ni yẹn, á sọ pé òun fẹ́ lọ lọ́kọ mi. Kó o fẹ́ president orílẹ̀-èdè gan, kó o ò tí ì rí ọkọ fẹ́, because á wù ẹ̀ pa pé ta ló tún fẹ́ fẹ́ nú ayé, ta ló tún fẹ́ fẹ́ mọ́. Ìtú èlé yóò ṣe máa gbà ká mú. So ó ti pẹ́pẹ́ Ọọ̀ni. Tí Ọọ̀ni bá dẹ̀ wò pa, ẹlẹ́ran ara lòun náà. Ṣùgbọ́n ẹ̀ ní sòótọ́, ẹ̀ ní sòótọ́. Ẹ̀tàn yìí náà ni, ẹ̀tàn yìí náà ni. So nǹkan tí mo fi wá sórí ètò yìí ni wípé ìgbà tí mo gbọ́ program tí ìyá Esabod ṣe, ah, mo wò pé tí ìyá yìí ò bá tètè, tó bá believe pé ìyá Esabod ló máa ràn òun lọ́wọ́ nínú case yìí, tí ìyá yìí ò bá tètè kó tètè ohun tó bá máa ń fi ilé tò, tó bá believe pé o fẹ́ fi social media tó, o jẹ́ ń tẹ̀dí ni, o jẹ́ ń tẹ̀dí ni, o jẹ́ ń tẹ̀dí ni. Nǹkan tó máa fi létò ẹ́. Ah, Olódùmarè kó ṣàánú wa, Olódùmarè kó ṣàánú wa lọ́wọ́ àwọn ìkà ẹ̀dá, afẹnubá, afẹnukọ́nilẹ́kọ̀ọ́ ibú, afẹnuṣinilọ́nà. Wọ́n wá ń portray Naomi, wọ́n wá ń portray ìyá Esabod, wá ń portray Naomi bí ìwà tó jẹ́ pé From the right source. There's something about Naomi. Ṣé Naomi ló ń jẹ́ kógo Ọ̀ọ̀ni búyọ ni? Ṣé Naomi ló jẹ́ kógo Ọ̀ọ̀ni búyọ ni? Àbí Naomi ló ní ọlá Ọ̀ọ̀ni? Ọ̀ọ̀ni ò nọ́lá tẹ́lẹ̀. Naomi ìgbà tó fẹ́ ló ṣẹ̀ṣẹ̀ wá ní ọlá. Kí ló ń ṣe wá? Kí ló ń ṣe wá? Ẹ́, kí ló ń ṣe wá? Bẹ́ẹ̀ náà ni case Queen Dámidé náà nìyẹn. Ẹ̀yin olórí burúkú tẹ̀ wà lórí social media, bẹ́ẹ̀ ṣe ń pariwo náà nìyẹn o, bẹ́ẹ̀ ṣe ń pariwo náà nìyẹn o, bí ẹni pé nǹkan tíyẹn náà ṣe tún da. Kí ló ń ṣe wá? We've lost dignity, we've lost culture, we've lost tradition, all necessary things that as regard the ọba ní ilẹ̀ káàárọ̀ òjíire tá a lọ ń fẹ́ wọn. Àti mú gbogbo ẹ̀, àti believe pé God tí ó exist tẹ́ǹsìn ó máa ràn yín lọ́wọ́. Ẹ́, wọ́n wá ní kò jẹun, kò jẹun láti 3 days, ó faint, ó faint. Àwọn ìyá àwọn ọmọ yẹn náà ti faint. Èmi ò, bí mo ṣe wà, èmi ò lè pity Naomi o. Mi ò lè pity Naomi because nǹkan tó ṣe yẹn tiẹ̀ dùn mí, ó dùn mí gan ni. Ah ah, báwo ló ṣe máa pe àdúrà àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn sí nǹkan tó ò dẹ̀ ní ṣe arrangement, tó dẹ̀ máa wá rí bẹ́ẹ̀ ni ẹ tẹ́ máa wá sọ pé oore dẹ̀ lẹ́ṣẹ̀ o, oore dẹ̀ lẹ́ṣẹ̀ ló di bí o. Ẹ wá ẹ̀yin ìkà, ẹ wá sọ pé àwọn ọlọ́pàá wọn ṣé ọlọ́pàá ò sí, ọlọ́pàá tó ti mọṣẹ́ tó máa lọ ṣe lọ́la. Ṣé ọlọ́pàá Nàìjíríà gan tó ni tó ti mọṣẹ́ tó wọ́n kọ̀ déédéé yà wọ́n kúrò níbi tí wọ́n fẹ́ lọ ṣiṣẹ́, wọ́n kọ̀ déédéé yà wá pé àwọn èrò ń bí o, kí ló ń ṣẹlẹ̀ ń bí, láì ṣe pé bóyá àwọn kan tọkàn patrol kiri. Ẹ́, àwọn kókó wọn tẹ́ pé gbọ́dọ̀ àbúrò mi tó tẹ̀lé mi ọlọ́pàá ni. Ilé Tinubu, wọ́n ń kó wọn báyìí lọ bẹ́ẹ̀ láti bí a week ni wọ́n ti ń kó wọn lọ́nṣọ́ Tinubu ni wọ́n ti ń kó wọn. Bó ṣe ń ṣe special duty nìyẹn, wọ́n ti máa mọ ibi tí wọ́n ń lọ. Kì í ṣe pé lọ́jọ́ kan ṣoṣo lẹ́kọ̀ọ́ máa lẹ́ máa sọ pé ọlọ́pàá rí yín pẹ́ pọ̀ níbì kan tó máa ya wá síbẹ̀. Kódà oyè èèyàn tó máa fi sí station ò ní tó nǹkan mọ́, wọ́n máa kó gbogbo àwọn èèyàn tó bá wà ńbẹ̀, wọ́n á kó wọn lọ síbẹ̀ ní láti rí i pé wọ́n sì kí ọbẹ̀. Ẹ ṣe yẹn, ẹ wá sọ pé àwọn ọmọ yẹn ló para wọn. Ẹ tún wá ṣe débi pé instead pé kó jẹ́ pé ọmọ lẹ pè, children nìkan lẹ pè, kẹ́ ẹ ti sọ pé òkè o, àwọn ìyá wọn kí wọ́n wà báyìí, kọ́ má tẹ̀lé àwọn ọmọ yẹn rọ. Ṣebí àwọn àgbàlagbà ló tẹ àwọn ọmọ yẹn pa? Because mo kàn bẹ̀rẹ̀ tí ẹ̀ ti ń feel ẹ̀ pé, ah, báwo lèmi ṣe lè bọ́ easily bẹ́ẹ̀ yẹn? Báwo lèmi ṣe lè bọ́ easily bẹ́ẹ̀ yẹn? Ṣé mi wá easy láti bọ́ ni? Ẹ wo pain táwọn ọmọ yẹn jẹ nílẹ̀ẹ́lẹ̀. Ah, ẹ wo pain táwọn ọmọ yẹn jẹ nílẹ̀ẹ́lẹ̀ kẹ́mi tó bọ́. Ẹ wo pain tí wọ́n jẹ́ lẹ́lẹ́kẹ́mi tó bọ́, níbi tí wọ́n ti ń rọ́lé wọn lórí, rọ́lé wọn lórí. Ọmọ mi, wọ́n máa ti tẹ orí ẹ̀ fọ́. Ọmọ mi, wọ́n máa ti tẹ imú ẹ̀. Ọmọ mi, ẹ̀mí ẹ̀ báyìí ló máa gbẹ́sẹ̀ sí. This case is a serious case. If you can feel it, you will feel the pain. Ẹ wá rí nǹkan tó jẹ́ kí adájọ́ sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n if you cannot wear it, you will not feel it. Ẹ kọ́ wà nínú yàrá yẹn máa dájọ́ ni. Ọmọ 5 years ó ṣubú sílẹ̀, àgbàlagbà mi tó ti ń tira wọn, tó ti ń tira wọn, tó ti ń tira wọn, ọmọ ṣubú. Weight ọmọ 5 years ò lè tẹ ọmọ 5 years kó kú. Àgbàlagbà ló tẹ ọmọ kú. A dẹ̀ ti mọ̀ pé àwọn èèyàn, ẹni tó wà lẹ́yìn ó fẹ́ ṣáájú àwọn tó wà wájú gba nǹkan.
Why won't we say the truth? Why would they died a painful death? Kí ẹ̀mí mi tó bọ́ níbẹ̀ nínú pain ló máa wà nílẹ̀lẹ̀, tó máa yí, tó máa tó ní lè help ara ẹ̀, tí ò ní lè help ara ẹ̀. Wọ́n wá gbọ́ ọmọ yẹn, apá wọn jọwọ́rọ́, ẹsẹ̀ wọn jọwọ́rọ́, apá wọn jọwọ́rọ́, ẹsẹ̀ wọn jọwọ́rọ́. Ah ah, ìyẹn ò wá dùn wá. Ariwo kọ́fì Naomi ilẹ̀ o, oore ló ṣe o. Àwa believe pé tá a bá ń sọ bẹ́ẹ̀ yẹn, ìjọba gan á wá sọ pé ó yẹ ẹ fílẹ̀ o, ó yẹ ẹ fílẹ̀ o, oore ló ṣe lóòótọ́ o, ó ní intention oore o ló di bí o. Àwa èèyàn a nídìí láti máa ṣe dáadáa, ká máa sọ òtítọ́. Tí ìṣòro bá dé, tó bá gbọ́, wọ ìṣòro yẹn bí pé wọ́n ló ṣẹlẹ̀ sí, kó wá wo bó ṣe rí. Tó o bá wọ ìṣòro yẹn bíi pé wọ́n ló ṣẹlẹ̀ sí, ẹjọ́ tó máa máa dá òní dáa. Àtẹnujẹ ló ń bá kiri, àtẹnujẹ ló ń bá kiri. Bọ́ bá tẹnujẹ, bọ́ bá tẹnujẹ, tí ò bá pè wọ́n, ṣé wọ́n máa bá tẹnujẹ débẹ̀? Ṣàtẹnujẹ máa pa wọ́n? Ṣèbí wọ́n gbọ́pọ̀ lọ́lá èèyàn ló pè wọ́n ni? Ṣèbí wọ́n gbọ́pọ̀ lọ́lá èèyàn ni tó dẹ̀ gbọ́ fídíò, tó gbọ́ interview, tó gbọ́ gbogbo ẹ̀mí náà gbọ́ náà. Mo gbọ́ bí tí Naomi ti sọ pé òun, we are capable of taking care of 5,000, they will eat, they will enjoy themselves, they will play. Ṣé inú ibẹ̀ yẹn lọ tí o bá ń ṣe pé Naomi orí ẹ̀ yí, tí o bá ṣe pé orí ẹ̀ yí, ṣé inú crowd 5,000 lọ́mọ máa ti jókòó jẹun? Ẹ́ ṣé inú crowd 5,000 lọ́mọ máa ti jókòó jẹun? Because ó sọ pé they will eat, they will drink, they will have fun. How can you? Eh? Báwo ló ṣe possible? Ó yẹ kó mọ̀ pé wọ́n máa gbà, wọ́n máa lọ ni, wọ́n máa gbà, wọ́n máa lọ ni. Kò possible, kò possible. Nǹkan tó fẹ́nu sọ yẹn kò possible kó ṣẹlẹ̀. Tí ò bá ń ṣe pé òun ṣe advert, ó kàn ṣe kárí mi. Mi ò dẹ̀ rí oore tó o ṣe, because ìgbà tí Oríyọmí Hamzat máa sọ gan, ó ní nǹkan tó fẹ́ fún wọn náà máa tó nǹkan 5,000 tí àwọn èèyàn wá fẹ́ kúlé lórí báyìí. Ìgbà tí màá yẹn gan rí òkú, ẹ wo, ẹ lọ wo fídíò Oríyọmí Hamzat, ẹ wo bó ṣe dà, ẹ wo bó ṣe yá dà. Kí ló dé tí nígbà tó gbé ọmọ dání tó rí pé yé, ẹ wo bó ṣe sáré dà. Kò sí ẹni tó fìlì àwọn ọmọ yẹn o, kò sẹ́ni tó fìlì àwọn ọmọ yẹn o. Ẹ fìlì ẹ o, gbogbo ẹ̀yin tẹ́ wà lé, ẹ fìlì àwọn ọmọ yẹn o. Ẹ ti bìlíìfù pé ó ti wá, ó ti lọ nìyẹn, bọ́lá òun ṣe kọ́ nìyẹn o. Àwọn ògo ọ̀la nìyẹn o. Ẹ wo iye ògo tó sọnù o. Naomi ẹyọ kan ṣoṣo ló wá ń dùn yìí pé ó lọ sí ọ ní kó lọ fi sẹ́wọ̀n. Oore ló ṣe, good intention ló ní. Gbàdúrà kí irú ọmọ ẹ kó lọ síbì kan, kó wá sọ pé ẹnìkan bíi gọ́vnà ló ní kó wá gbà nǹkan, kó wá kú. Ṣé ìwọ, ṣé inú ẹ máa dùn? Ṣé ò ní máa fún gọ́vnà yẹn lépè? Àbí wọ́n sọ pé kọ́mọ wá gbà wọ́ọ̀dù ó wá kú? Ẹ́ ṣé ò ní máa fún gọ́vnà yẹn lépè? Organizer ò ní máa fún wọn lépè? Àwọn kan sọ pé ṣé Naomi náà ló ṣe èyí tó ṣẹlẹ̀ ní North, ìkan tún ti ṣẹlẹ̀ ní North. Kí ló dé táyé pé a máa ní ran case lọ́wọ́, a máa máa dákú case ni, a máa máa dákú case ni. Tó bá jẹ́ pé ó sọ fọlọ́pàá ló yíwọ́ báyìí ni, gbogbo ọ̀rọ̀ orí ọlọ́pàá ló máa lọ, because á sọ gbàgbàgbàgbà pé agbára àwọn ò lè ka ló ń ṣe notify ọlọ́pàá, ọlọ́pàá ni ò dẹ̀ wá, so case yẹn máa yàtọ̀. Ìtorí ẹ̀, gbogbo ẹni tó bá gbọ́ ètò yìí, tó bá mọ̀ ìyá Naomi rí, tó bá súnmọ́ ìyá Naomi, ẹ sọ fún wọn wípé obìnrin kan ṣe ètò, kan ṣe bí abiamọ, kan fi social media lẹ̀.
Tí wọ́n bá fẹ́ lo social media yẹn, kọ́ lọ lo social media yẹn ní ẹnu ọ̀nà ilé Tinubu, kọ́ lọ lo social media yẹn ní ẹnu ọ̀nà ilé Ọọ̀ni. Tí wọ́n bá fẹ́ gba information nínú palace Ọọ̀ni, bóyá Ọọ̀ni wà nígà bí ò sí nígà, wọ́n lè get ẹ o, because ibi téèyàn ti gbé rí, èèyàn náà ní ẹni tiẹ̀ nínú bẹ̀. Tí wọ́n bá ṣe 3 days nífẹ̀ẹ́ kan tó rí Ọọ̀ni lórí ọmọ wọn, ọmọ yìí ṣe àṣìṣe, àjẹbí má mọ̀, ó ń kógun jàlú ni. Ọmọ yìí ṣe àṣìṣe, àṣìṣe yìí dẹ̀ mú ẹ̀mí lọ. Kò ṣèyàn ló ń ṣe yín o, kì í ṣe èèyàn ló ń ṣe yín o. Tẹ́ ẹ bá tún sọ pé ẹnìkan ló ń ṣe yín, ẹ fẹ́ jẹ́ kó ọmọ yín tètè rí ìtúsílẹ̀ ní, kó má di pé ẹ máa kọ̀dẹ̀ máa wò ó pé à, ó máa ti ń lo 3 months ń bẹ́, ó máa ti ń di 4 months, ó máa ti ń di 5 months kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ẹlòmíì báyìí, adájọ́ ló ń ṣépè fún lórí social media. Àwọn èèyàn á tún gbé fídíò lọ fádájọ́. Ẹ tún wá in case. Ẹ̀yin èèyàn náà, comment náà. Ṣé ọmọ, ṣé àìmápe èèyàn, àìmápe security àti health facility sí irú ibẹ̀ yẹn of 5,000 people, is it proper? Because mo kàn wo ètò yìí, ó dẹ̀ ó ó ó ó mo dẹ̀ wo fídíò yẹn, mo dẹ̀ wo pé ah, I just need to talk. Bóyá ìyá Naomi á ronú. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò ju báyìí lọ. Gbogbo ẹni tó bá fẹ́ràn Naomi, kó bá ìyá Naomi sọ òtítọ́ ọ̀rọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo ètò yìí. Ẹ ní rírú ẹ o, èmi náà ní rírú ẹ. Ibi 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 ò ní ṣẹlẹ̀ sí wa o. Ibi dẹ̀yìn lálàgbá, ibi tó ṣó, ibi tàjẹ́ á dẹ̀yìn lẹ́yìn wa báyìí o. Àní rí kọlù ayé. Ọwọ́ ibi ò ní tẹ̀ wá, ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ wá, a ò ní jìn sọ́fí ayé. Porogodo ò ní lù fún wa jó. Ohun tó máa dé bá wa tí ọ̀tá máa fi yayọ̀ lórí wa ò ní ṣẹlẹ̀ sí wa. Ọ̀nà á ṣí fún wa, ọ̀nà á là fún wa ní ìtókù kọ́dún yìí kó parí. Wọn ìgbọ́kọ̀ ẹ̀dán nílédìí àní kúkú òjijì, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Tọmọtọmọ wa, ẹ̀rù gbó ẹ̀rù yè lálágẹmọ́ òrùkọ ẹ̀. Gbogbo ọmọ tá a bá bí, àárí wọn fi bò tútù dálẹ́ ni o. Ibi tọmọ wa máa rìn lọ tó máa di òkú, Olódùmarè ò ní jẹ́ kó rìn débẹ̀. Ohun tó máa ṣẹlẹ̀ sọmọ wa tó máa gbomijé nínú ojú wa, tó máa sọ wá di jọ̀nàjọ̀nà, kò ní dé bá wa o. Olódùmarè á dúró tì wá láṣẹ Èdùmàrè. Èyí ni mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ọ̀wọ́ Olódùmarè lónìí, kó dákun dábọ̀ kó bá wa ṣe, kínú wa kó dùn, káyọ̀ wa kó kún. Ire.